Ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n kọ́kọ́ kéde kinní kan fún yín tó máa yàtọ̀ díẹ̀ lórí ètò nírọ̀lẹ́ yìí, so that tó bá di àsìkò ìgbà yẹn, kò ní sí mistake kankan bẹ̀. Tó bá dìgbà tí a bá sọ fún yín pé a ti fẹ́ ṣí ojú òpó sílẹ̀, ẹ̀yin tẹ́ ẹ bá ní nọ́mbà wa kejì, nọ́mbà kejì yẹn ni kẹ́ ẹ lò láti pè wá sí o. Ìyẹn lórí WhatsApp nọ́mbà kejì yẹn, eléyìí tó parí pẹ̀lú 659. Ẹ wò dáadáa o, 659. Mi mọ̀ ẹ̀yin tẹ́ bá ní lọ́wọ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ̀ ní nọ́mbà yẹn lọ́wọ́, ẹ jẹ́ ká tún pè fún yín. A kàn fẹ́ ká bẹ̀rẹ̀ láti bí nọ́mbà yẹn sódà kò ní sí mistake. Ṣó ti yẹ yín sìn? Nọ́mbà tó bẹ̀rẹ̀ ẹ̀ tí ó parí pẹ̀lú 659, but ẹ jẹ́ kí n tún pè in case àwọn tó bá yẹ kó wọ́n ní nọ́mbà yẹn lọ́wọ́. Ọdún tẹ́ bá ti wo YouTube wa, ẹ rí i pé nọ́mbà méjì ló máa ń display. Alákọ̀ọ́kọ́ lè máa ń pè, ẹlẹ́ẹ̀kejì ni mò ń sọ ń sìn. Ṣùgbọ́n fáfàní àti wáyé pé wọ́n ṣàkíyèsí nọ́mbà yẹn, ẹ jẹ́ ká pè fún yín. Ẹ jẹ́ ká pè. Ah no, wọ́n ti lè pé méjèèjì náà ṣe rí àbíbò ní ayé gbẹ̀ngbẹ̀.
Wọ́n lè pín méjèèjì.
Wọ́n lè pé méjèèjì. Ok, ẹ má worry, ẹ má worry. Ẹ jẹ́ kí n kàn fún ilé náà. Ẹ lè pé méjèèjì, ẹ lè pè tó wá wù yín bẹ́ẹ̀. Mo ṣe ìrántí ni +233 554 151 659. Ẹ lè pé méjèèjì ṣá, but eléyìí náà wà important: +233 554 151 659. Ẹ̀yin aláwẹ̀, èèyàn 10 la máa mú lé ní àyè gbẹ̀ngbẹ̀.
Èèyàn 10.
Èèyàn 10 máa pé lé ní.
Bẹ́ẹ̀.
10. So +233 554 151 659. A ní kẹ́pẹ́ wá sí o, a kàn sọ fún yín ni pé tó bá di àsìkò ìgbà tí a bá sọ pé kẹ́ ẹ pè, nọ́mbà yẹn lè máa lò. Tá à ń try láti sọ nìyẹn. Tó ayé gbẹ̀gbẹ̀, kí àwọn ará lé.
Ẹ jẹ́ ká máa gbé apá bíi ká máa kí n pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ níbikíbi tí afẹ́fẹ́ tó máa fẹ́ dé. Àtútúndé lórí ètò yín, ètò wa, ètò current affairs láti lè ṣe wa níbí QH Radio tá à ń tàn káàkiri sí gbogbo àgbáyé. Àwa kí ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ ni a kí ẹ̀yin màmá wa, a kí ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá o, a kí gbogbo grandma, a kí gbogbo grandfather wa, a kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlù pátápátá pé a kú àsìkò yìí. A tún ti dé lórí ètò yín, ètò wa lẹ́ẹ̀kan sí, ètò current affairs. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ìmọ̀ sí Àyùbọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ǹjẹ́ wọ́n ní bí iṣẹ́ ò bá ti pẹ́ ní ẹnìkan ò kí ń pẹ́ṣẹ́. Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀, ká kọ́kọ́ fún yín ní ibi tí à ń gbà lọ. Ọ̀rọ̀ tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, mo rò pé bí àwọn kan ṣe sọ pé àwọn rí. Ẹ̀yin aláwẹ̀, akínyìnpẹ̀ káàbọ̀ o. Afẹ́kẹ́ ṣarajọ, ẹ máa ṣarajọ kẹ́ ẹ tó pé àwọn èèyàn mìkan wọlé.
You are welcome.
App ta fi ń send owó tí o tún ṣí láti jẹta ẹ, ó tún ti ṣí padà báyìí.
Àkó àsìkò.
So a máa wá pick èèyàn ju normal bá a ṣe máa ń pick èèyàn lọ. Ẹ̀rọ bíi five six la máa ń pick lójúmọ́ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ lẹ́ni a máa ṣe ní 10 bí o sọ bá ṣe máa ṣe nìyẹn. Yomi Fabiyi gbẹnu sọ̀rọ̀ ìyàwó Mohbad. Tó bá jẹ́ pé nǹkan tí Yomi Fabiyi sọ, tó bá jẹ́ pé kò dáa, àwọn tó jára lé àwọn QH Radio family, àwọn náà máa wá sọ fún wa pé ọ̀rọ̀ tí Yomi sọ yẹn náà ti jóná ẹ̀ lọ o. Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan tó dáa ni, àwọn náà máa sọ fún wa pé Yomi ò sọ nǹkan tó burú jù. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo alágbọ̀n nǹkan tí Wùmí sọ látàrí bó ṣe ní òun ò ní ṣe
Mi ò ní ṣe DNA test.
Àyè bó lè ṣe ẹ máa mọ fọ́ọ̀yì ẹ̀ sí jẹ.
Ẹ ti ya wèrè ni.
Ẹ ti tọ́ wèrè.
Ẹ ti tọ́ wèrè.
Mo ní ṣé wèrè Wùmí ni? Wùmí tá à ń gbìjà pọ̀ náà ò ní ṣe wèrè, òun gán tó pe rẹ̀ wèrè.
Ó ní wọ́n ti tọ́ wèrè, ó wá ń padà sọ fún ẹ̀yin ẹbí ọmọ ayé kan gbà wọ́n. Àṣà àwọn tó ti tọ́ wèrè náà tó àmọ́ gbà wèrè.
Because wèrè gán ti tó rẹ̀ gbà.
Wèrè fúnra ẹ̀ gan ti tó rẹ̀ gbà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀.
Níbi tí ọ̀rọ̀ wa lè dé, àbíbí kí n sọ pé ibi tọ́rọ̀ dé dúró, bó ṣe wá lòun ò ní ṣe DNA yẹn, pé kò sí bàbá lẹ́ni tó lè mú òun sí ẹ̀. Mo rò pé yẹn làwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní fi ojú kan wò pé à ṣé ọmọ yìí mẹ́mu ni àbí kí gan tiẹ̀ ní nǹkan tó ń fi àwọn èèyàn pé n táwọn èèyàn fi yarí mọ́ lọ́wọ́ nìyẹn. Lára bí àwọn èèyàn ṣe wá yarí yẹn, inú ẹ̀ náà ni Yomi Fábíyì náà wà. Òun náà sọ àwọn ọ̀rọ̀ kan. Kàrímọ́ tó wá jẹ̀gbọ́n Wùmí lòun náà bá tó ń bẹ̀rẹ̀ sí ní bú Yomi Fábíyì. Ibi tá à ń lọ nìyẹn. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká sáré kọjá lọ sí iléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ alálùbáríkà tá a ti sọ fún yín pé gbogbo àwọn product tí wọ́n ń tà, gbogbo àwọn nǹkan tí wọ́n ń gbé jáde, àlàáfíà gbogbo yẹn ló jẹ wọ́n lógún lọ́dọ̀ wọn. Wọ́n wá ní ká sọ fún gbogbo aláwẹ̀, èèyàn tó ń gbàwẹ̀ tán yẹn yẹn àtẹni tí ó gbàwẹ̀, wípé promo inú àwẹ̀ táwọn ṣe lọ́wọ́ ẹ̀ wọ́n ló ṣì wà ń bẹ̀ o, wípé ẹnikẹ́ni tó bá ṣàkíyèsí pé nǹkan kan wà tó ń yọ òun lẹ́nu nínú àgọ́ ara ẹ̀, bóyá àìsàn ni tàbí àrùn, ó lè jẹ́ inú egungun ni tàbí kó jẹ́ ojú, ó lè jẹ́ ìtọ̀ ṣúgà ni àbí high blood pressure, ó lè jẹ́ gbogbo tó bá yà ti jẹ mọ́ àìsàn tàbí àrùn, oríṣiríṣi àwọn herbal products tí wọ́n ń tà ó ṣiṣẹ́ dáadáa. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn. Lẹ́yìn polówó, kí n fún yín ní fóònù nọ́mbà wọn ká dẹ̀ tẹ̀wájú lórí ètò. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ǹjẹ́ bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún ní iléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn kí ẹ̀yin náà pè wọ́n. Ẹ bi wọ́n léèrè pé nǹkan báyìí ló ń ṣe ń kẹ̀dẹ̀ sọ country tẹ́ bá ń gbé fún wọn. Ojú ẹsẹ̀ ni wọ́n máa bá yín DHL ní product eléyìí tí ó bá máa ṣiṣẹ́ fún àìsàn tàbí àrùn tó yọ yín lẹ́nu. Nọ́mbà wọn rèé: +34 603840850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́ẹ̀kan sí ẹ, a kí i pé ẹ káàbọ̀ padà.
A kì í o, bẹ́ẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀ ní kí bàbá àbẹ́ta.
Ọjọ́ Monday.
Ọjọ́ Monday kọ́, bàbá àbẹ́ta April Fool. Alẹ́ nìkan sọ kankan fún mi. Wọ́n nígbà tá a kọ́ gbọ́ tí mo sọ pé ayé gbogbo bí bẹ̀ta, wọ́n náà ti rò pé gbogbo fídà tá a máa yọ máa mú pé
Àfọ kankan.
ó ti ẹ̀lẹ́ nìkan tó pè mí. Wọ́n náà ti rò pé fún táyé bọ̀bọ̀ dánwò yìí, ah, àwọn ọmọ yẹn àwọn wà sí Ghana, àwọn sì máa gbé ẹ̀pọ̀. Wọ́n nígbà máa ní April Fool ni wọ́n láfi ká ya wá ìbẹ̀ta jáde o. Á jí ni, á kó ni, àgbọ́dọ̀ bí bẹ̀ta o.
Ọlọ́run ló ṣohun gbogbo, ẹ̀dá kan lè má tiraka. Ọlọ́run ló ṣohun gbogbo, ẹ̀dá kan lè má tiraka.
A kí gbogbo ẹ̀yin tẹ́ ti ta ọwọ́ sí wa lórí ètò yìí.
Akíwọ̀n ò, bẹ́ẹ̀ ni, akíwọ̀n.
Torí pé bí ẹ ṣe ń ta ọwọ́, ẹ̀yin ò kì í ta ọwọ́ tí ní ìtakùtà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ máa ń ta ọwọ́ yín lọ́nà tó yẹ kẹ́ gbà ta ni.
Pẹ̀lú ìfẹ́ sí mi.
Ambassador láti South Africa.
Wọ́n káàbọ̀.
A kì í bẹ̀ ṣe tàwọn ẹ̀ tó kú tó. Adẹ̀kí Mr Samuel láti Dubai.
Wọ́n káàbọ̀.
Pé ọwọ́ títa tẹ́ ta yẹn ó débi o.
Bẹ́ẹ̀ ni.
Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, àdúpẹ́ lọ yín pé a ti rí ọwọ́ tẹ́ ẹ ta, bẹ́ẹ̀ ṣe ń ta náà lòrò tó mu tó. Ọ̀rọ̀ tá à ń gbé bọ̀, Yomi Fábíyì dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Ó lóun wo gbogbo àwọn àkíyèsí bí àwọn Mohbad ṣe ń sọ̀rọ̀, òun wá rò pé tá gángan tiẹ̀ ní ẹni tó ń gúnyán fún ọmọ ìgàn tó wá ní tí tọ́bi òṣòro.
Ṣé èèyàn ò ti mọ̀ pé iyán ò ṣe jẹ lásán ni? Ọbẹ̀ le gan, iyán ò yí sí láti jẹ tí ò bá sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kódà kó tó rọ́bẹ̀ gan tí ò bá tó sáwọn ingredient bí àwọn ẹran, ẹja kankan, kò ní í dùn. Yomi kó rojú sí ọ̀rọ̀ tí ìyàwó Mohbad sọ yìí. Mo rò pé gbogbo àwọn nǹkan tí Yomi Fábíyì wá sọ pé òun gbọ́dọ̀ ṣe DNA o, ó báyìí báyìí báyìí, ó sọ̀rọ̀ tó pọ̀ gan. Bí Kàrímọ́ ẹ̀gbọ́n Wùmí náà tó ṣe hàn pọ́nkán nìyẹn pé gbogbo àwọn àṣírí Yomi Fábíyì làwọn ọmọ o, pé kódà gan tó fi dórí ọmọọṣẹ́ gan tó wá kọ́ṣẹ́ lọ́dọ̀ rẹ̀, tó fi dórí ọmọ kẹtẹ́nìkan bí fún un làwọn ìwà ní eléyìí tẹ̀ ń sọ yẹn, private life tiẹ̀ nìyẹn náà, kò ní ìdíkẹ́ tó tójú wọbẹ̀ yẹn.
Kò tí ẹ̀ káyé.
But Kàrímọ́ ṣáà bẹ̀rẹ̀ sí í sọ oríṣiríṣi. Ibi tí mo wá ń lọ ni pé ṣé bí Yomi Fábíyì ṣe dá sí ọ̀rọ̀, ok, ṣé bí Yomi Fábíyì ṣe dá sí ọ̀rọ̀ Wùmí, ṣé bó ṣe dá sí pé kó lọ ṣe DNA yẹn, ipe kó má ever sọmọ pé wọn ò ní ṣe DNA, ṣé ó ti jẹ́ nǹkan tó burú jù ní àbá lè sọ pé ọ̀rọ̀ burúkú ó ní nǹkan tí Yomi Fábíyì sọ yẹn? Ṣé a lè sọ pé ọ̀rọ̀ tí Yomi Fábíyì sọ yẹn pé Wùmí o, má sọ bẹ́ẹ̀ yẹn mọ́ pé ò ní ṣe DNA, DNA yẹn dandan ni kò gbọ́dọ̀ ṣe? Ok, ẹ jẹ́ ká wò ó sìn. Tó bá sọ pé ò ṣe DNA, wọ́n á fi ẹ́ sí condition kan pókè ó mì pé ọmọ tó gbé dání òṣù ẹ̀ nìyẹn. Ní tó bá fi lè ṣe DNA, Alọ́ba family wọ́n làwọn máa sọ pé àwọn kọ́ làwọn lọ́mọ yẹn. Àwọn á dẹ̀ sọ pé kò yọ Alọ́ba kúrò nínú orúkọ ẹ̀. Ṣẹ̀fún yẹn ti dá dúró.
Bẹ́ẹ̀.
Tó bá dẹ̀ ti di pé wọ́n ti dìsóhùn ẹ̀ pókè, tó bá jẹ́ ọmọ tàwọn ni, ọmọ tá a bí tó bá jẹ́ ọmọ ẹni, gbogbo ara ló fi máa ń wà ní pé tó bá jẹ́ ọmọ tàwọn ni o, àwọn mọ̀ pé ó ti ṣe DNA fast fast. Àmọ́ tó wá ṣe é tó fi ṣe DNA, ìwọ nìkan ló yé, ìwọ ló dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ò dá ẹ lójú bóyá Mohbad ló ní nìyẹn. Nígbà tí wọ́n bá ti wá sọ pé ọmọ yẹn ń sọmọ àwọn ọmọ, definitely gbogbo tó bá ń dàbí property Mohbad tó ń bẹ ní nkíá ẹ̀, Ọmọ tó lè gbé sílẹ̀ kó o fi hàn pé òkè o, ọmọ ẹ, ọmọ Mohbad rè, ẹ yẹ̀ wò.
Wàá sókò bẹ́ẹ̀ ni.
Mo ti rí ẹ tó sọ pé tí ọmọ yẹn bá jẹ́ ọmọ Mohbad, bàbá Mohbad gan lè fẹjọ́ yẹn lẹ̀. Kí ló pa Mohbad gan, wọ́n lè má béèrè mọ́ pé because ó kú ti ṣe DNA, àwọn dẹ̀ ti rí pé ọmọ ẹ̀ náà ló gbé dání. So tí iná bá kú, á fi eru bojú ẹ̀.
Àforí bojú, bẹ́ẹ̀ ni.
Bọ́gẹ̀dẹ̀ bá kú, afọ́gẹ̀dẹ̀ ẹ̀rọ afọ́mọ ẹ̀rọ pò.
Á dẹ̀ fi ọmọ Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní wọ́n lè wo gan pé wo ẹ sì sọ pé Mohbad ló lọ́mọ yìí, ẹ jẹ́ kí Wùmí máa tọ́jú ọmọ yẹn lọ, àti pọ̀pọ̀ ọmọ wa náà ni ẹ̀já filẹ̀. But èyí DNA ò ṣe, autopsy result àti ìgbọ́ ọdún wọn ló ti dé àti ìmọ̀ tó máa wà nù ẹ̀. Wọ́n ní Wùmí tó lòun ò ṣe lára kan tí Yomi Fábíyì sọ tó fi koro ojú sọ̀rọ̀ yẹn nìyẹn pé nígbà tó bá lò ṣe DNA, tẹ́bí alọ́ba bá sọ pé nǹkan là ń lọ́mọ yẹn, ó mì pé gbogbo property Mohbad tí Wùmí ń dọwọ́ bò, wọ́n ló máa declare pé kó rìn jìnnà sí i. Ṣùgbọ́n tó bá ṣe DNA, ó sì pé ẹ̀. Kódà kó tiẹ̀ wá ṣe kẹ́kọ́ jẹ́ kí Mohbad kọ́ ló ní, tàbí tó o bá dẹ̀ fẹ́ ṣe, ó lè sọ pé òkè o, tọ́mọ yìí bá sọ ọmọ wọn, ìwọ kan sọ fáyé pé à kì í sọ ọmọ Mohbad o, wọn ẹ̀dẹ̀ dídí ẹnì kankan mọ́. Mo rò pé àwọn oríṣiríṣi àwọn nǹkan tí Yomi Fábíyì sọ nìyẹn. Kò sí nǹkan tí Kàrímọ́ ẹ̀gbọ́n Fat, ẹ̀gbọ́n Wùmí tí ò fi wé tán o. Tó bá wá rí bẹ́ẹ̀, bí Yomi Fábíyì ṣe ní pé Wùmí gbọ́dọ̀ ṣe DNA dandan dandan, ẹjọ́ ṣé ó tóbi jù? Ìbéèrè ni màá sà èyí tẹ́ yára lé, àbí a lè sọ pé normal thing nǹkan tí Yomi Fábíyì sọ? Ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ á mú ọ̀rọ̀ yìí láti ibẹ̀ tó ráwọn aláwẹ̀ èèyàn 10 la máa pick lẹ́nìí.
Mo kí gbogbo ilé pátápátá lẹ́ẹ̀kan sí i, pàápàá jùlọ dẹ̀ kí gbogbo QH Radio family pátápátá. Ìbéèrè tẹ́ béèrè ni pé ǹjọ́ dá bí Yomi Fábíyì ṣe dá sí i àbí kò?
Bẹ́ẹ̀ ni, àbá lè sọ pọ̀rọ̀ yẹn ti ju ẹnu ẹ lọ.
Bí Yomi Fábíyì ṣe dá sí i, ó dáa, nítorí pé alákọ̀ọ́kọ́, Yomi Fábíyì is a true Nigerian man. Ọmọ Nàìjíríà tòótọ́ ni Yomi Fábíyì. Ìkejì dẹ̀ ni wípé abiyamọ ni Yomi Fábíyì.
Abiyamọ ni.
Màá wá padà sórí program kan tá a ṣe nígbà kan rí nípa ọ̀rọ̀ àwọn òṣèré, nígbà tí ọ̀rọ̀ bí ó ṣe bí ọta ìbọn kò ṣọta ìbọn tó ba ìkan lára àwọn òṣèré.
Àti Ọmọ Ìjàdùadé.
Ìjàdù Adé.
Tí bọ́ balẹ̀ kẹ́.
Tí gbogbo àwọn òṣèré tí wọ́n fi gbé táǹgbà yẹn, tá a bẹnu lù wọ́n pé àṣẹ wọn mọ ọ̀rọ̀ sọ jáde bàbá nípa ọ̀rọ̀ Mohbad. Kò sí ètò sọ̀rọ̀ jáde báyìí. Ibẹ̀ ni mo ti wá rí ìdí tí àwọn òṣèré wa tí wọ́n kì í fẹ́ láwọn ọ̀rọ̀ kan láti ṣe kíni, láti dá sí, látàrí Pé ká má bà àwọn olórúkọ jẹ́. Torí tá a bá wo nǹkan tí Yomi Fabiyi sọ, ọmọ Nàìjíríà ṣáà ni, Yorùbá ni. Ní tó dẹ̀ sọ kò dẹ̀ tí ì kọjá àyà rẹ̀ tó fi pé Kàrímà máa bu ẹnu àtẹ́lù, a máa sọ àwọn kan tí ò yẹ kó sọ. Yomi Fabiyi sọ fún Wùmí, kò dẹ̀ gbogbo nǹkan tí Yomi Fabiyi dẹ̀ sọ, kò sí ètò jẹ́ insult níbẹ̀ o.
Ok, nínú bó ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀.
Tara tí Wùmí gan ló tún sọ fún un. Yomi Fabiyi sọ fún Wùmí pé àwọn ẹbí Mohbad, wọ́n lè request fún DNA test. Ó jẹ́ kí yẹn yé.
Pé ojúṣe wọn ni.
Ojúṣe wọn ni, ẹ̀tọ́ Láti request fún DNA test, torí nínú ọ̀rọ̀ Wùmí, ó ní kò sí bàbá ra bàbá ẹni tó lè sọ fún kóun lọ ṣe.
ẹ̀tọ́ wọn ni. Ó dẹ̀ ní wọn ní right láti bí léèrè.
DNA test. Yomi Fabiyi dẹ̀ sọ pé òun ṣí ẹ̀ nínú pain ẹ̀ látìgbà tí ọkọ ẹ̀ ti kú. Ipe àtòun àtàwọn family, òun ṣí ẹ̀ nínú pain ẹ̀ látìgbà tí ọkọ ẹ̀ ti kú. Ó ní nǹkan tó ń fi kọ lẹ́tà ẹ̀ jáde sí ni pé based on ọ̀rọ̀ DNA tó sọ, ipe DNA tó concern ọmọ tó ń gbé dání àti investigation lórí ikú Mohbad, méjèèjì ló kó pọ̀. Ó ní dandan ni kó ṣe DNA test yẹn. Ó sọ fún un, ó ní because àwọn family wọ́n ti ṣetán pé ó gbọ́dọ̀ ṣe DNA. Kálá àwọn family náà àwọn òṣèjọ́ ìyẹn yàtọ̀. Ìpè dandan ni wọ́n ní ó gbọ́dọ̀ ṣe DNA test. Ó dẹ̀ sọ níbẹ̀rẹ̀ pé with the look of things, pé tá a bá wò láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bá tí mo bá di kú, inú ilé ló kú sí o.
Ok.
Yomi Fabiyi sọ bẹ́ẹ̀.
Kò ń ṣe pé kú sójú agbo.
Ó ní kí kú sójú agbo, ó ní inú ilé ló kú sí. Ó dẹ̀ sọ nínú ọ̀rọ̀ náà wípé Yorùbá mi sọ̀rọ̀ o, gbogbo ó dá àwọn ọ̀rọ̀ kalẹ̀.
Ẹ tún rántí nǹkan kan.
Bẹ́ẹ̀, nítorí pé ó fi yé Wùmí wípé níwọ̀n ìgbà tó bá dúró lórí pé òun ò ní ṣe DNA test, ó ń wá wàhálà fún rẹ̀, ó dẹ̀ ń transfer wàhálà yẹn sórí ọmọ.
Yàtọ̀ sí pé ó ń wá fúnra rẹ̀.
Yàtọ̀ sí pé ó wà fún rẹ̀.
Personally. Ó tún wá wà fún ọmọ ọlọ́mọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn.
Ọmọ ò lẹ́sẹ̀ lọ́rùn lásán fáwọn yẹn pé kò sẹ́ tó ṣépè fún Liam o, bọ̀ kí Wùmí kó má fi tiẹ̀ kó má fi dàrin àjò ọmọ yẹn rú. Torí tí bá ní kí mi ọkà gbogbo àti Yomi Fabiyi sọ, àní fáwọn yìí láàyè lórí ètò wọn.
Ó ló ń fa wàhálà sí
Ó ló ń fa wàhálà sí rẹ̀ lọ́rùn.
Ó tún wá fẹ́ transfer wàhálà yẹn sí
sórí orí ọmọ, because àwọn kan tó tí àwọn èèyàn máa ń ṣe tó yẹ pé àwọn èkí mọ̀ pé èèyàn fi ń da ìwà àjọ àwọn ọmọ rú ni. Àìmọye àwọn ọ̀dọ́ tí ìrìn àjò wọn ti dàrú, àìmọye àwọn ọmọ tí ìrìn àjò wọn ti dàrú. Nígbà tó wọ́n máa jáde sọ̀rọ̀, wọn á sọ pé àfọ́fín tí bàbá ẹ ṣe, èyí tí ìyá ẹ ṣe ni. Àwọn bàbá dẹ̀ ti gbàgbé táwọn ṣe, àwọn ìyá ti gbàgbé táwọn ṣe tó fi ń ṣẹlẹ̀ lórí àwọn ọmọ. Yorùbá bí sọ̀rọ̀ lórí audio west tí Mohbad sọ ń gbà yẹn pé tó o bá pa mí, o ò lè pa àwọn family mi, ẹ ti ń ṣe lè tipẹ́ tó lè máa fi ṣàṣemọ́. Bóyá Wùmí dẹ̀ ti gbàgbé ní o, ààrẹ náà ni Yomi Fabiyi tó tún sọ jáde.
Ó tún rí fà sí.
Ó tún rí fà sí pé kí ló mú Mohbad lè sọ ọ̀rọ̀ báyìí? Kì í dẹ̀ ṣe pé wọ́n edit ọ̀rọ̀ ni àbí wọ́n frame ọ̀rọ̀.
Kò dẹ̀ tí kù gbà
Kò dẹ̀ tí kù gbà wọn tó fi sọ. So kí wọ́n wo àwọn ọ̀rọ̀ tí Yomi Fabiyi sọ jáde, kí wọ́n ló mú Kàrímù láti máa sọ̀rọ̀ sí Yomi Fabiyi?
Ẹ tábàrà ní àwọn tẹ gbogbo tẹ kà sílẹ̀ náà, kò sí èébú ń bẹ̀.
Ó náà ni mo sọ fún àwọn àpọ̀lọpọ̀ tó má máa pọ́lé, wọ́n ti ka nǹkan tí Yomi Fabiyi sọ. Ó sọ with due respect ní, kí ṣe pé ó jáde láti wá bú mi o. Torí mo ṣe máa sọ pé ibi tó máa ti bú Wùmí, kí Wùmí kó mú jáde pé ibi báyìí ni wọ́n ti bú mi o, láti sọ̀rọ̀ sí mi.
Yàtọ̀ sí pé àwọn tí ó ń support ẹ̀, wọ́n ń bú àwọn èèyàn lórí social
Àwọn gangan náà ń bú àwọn èèyàn,
àwọn èèyàn náà dẹ̀ ń bú wọn padà.
Tó bá jẹ́ pé bí ó ṣe ń bú bàbá Mohbad ni bàbá Mohbad ń dá padà ni.
Íńtánẹ́ẹ̀tì àti fàyè
Bàbá Mohbad kò ever bú anybody.
Ṣé ẹ tiẹ̀ wá rí tí wọ́n bá tiẹ̀ ni wọ́n ń bú òun lóòótọ́, àwọn tó jẹ́ blogger wọ́n lè máa bú. Fún àpẹẹrẹ, ó mọ ní Bukky Jesse máa ń bú òun àtàwọn èèyàn míì.
Àwọn tó tiẹ̀ jẹ́ strong holder blogger, wọn tiẹ̀ tí wàá bù. Kó má ṣe gbà gbogbo last week, àwọn kan sì jáde tí wọ́n advice Wùmí o.
Ní gbogbo last week.
Bẹ́ẹ̀ ni, Yínká tiẹ̀ ti jáde tó advice Wùmí, ó advice Wùmí pé Wùmí lọ ṣe DNA test, àfi tó bá ní kankan nu kọ́bọ̀dẹ̀ ló kù.
Àwọn èèyàn gan sọ wọ́n ní Wùmí ni ò jẹ́ kí Mohbad ò tí ì sùn.
Ṣùgbọ́n àìṣe rẹ̀ ó fi wọ́n sọ fún Alájẹ́ lánàá pé bí Wùmí ṣe lóun ò ṣe DNA test, inú tèmi fi ń dùn ni mo fi ń jó ni, torí pé ó ń tú àṣírí ara ẹ̀ jáde ni, ó ń tú àṣírí ara ẹ̀ jáde. Èmi ò mọ ibi tí wọ́n ti mú àìdí àtúnwá pé tí bàbá Mohbad bá ṣe DNA test, tí Wùmí ò lè ṣe DNA test.
Ọ̀rọ̀ burúkú tiẹ̀ nìyẹn.
Àwọn òde rí wọn bó ti bá ṣe ya Mohbad tó gbé rẹ̀ lẹ́ẹ̀bí ọmọ ọjọ́ 8 fún wọn.
Ẹ̀yin aláwẹ̀, ẹ má kúrò, ẹ má kúrò mẹ́, ẹ má kánjú o.
DNA test yìí, whether she like it or not, ó máa ṣe DNA test. Alhaji, ibi tí Yomi Fabiyi tó wà dẹ̀ ti bọnu àtẹ́lù, kó mú jáde pé Yomi Fabiyi bú mi o, ó sọ báyìí o.
Ìtí mo fẹ́ sọ Lẹ́ẹ̀kan mo fẹ́ sọ lẹ́ẹ̀kan ni pé kódà tá a bá ṣe wàhálà blogger pẹ́pẹ́pẹ́ kan tó ń bù òun náà ń bù wọn bú Liam.
Ó sọ báyìí o. Kò sẹ́ni tó jáde tó bú Liam rí.
Ah, èyí á ṣe wá máa bú ọmọ ọdún kan torí Ọlọ́run.
Nàìjíríà ti bàjẹ́ tó bẹ̀, Nàìjíríà ti bàjẹ́ tó bí pé wọ́n á máa bú Liam pé Liam òun làwọn bú. Kò sẹ́ni tó lè bú Liam torí kò ṣẹ̀.
Ọmọ yẹn ò ṣe nǹkan kan fún ẹnìkankan.
Bẹ́ẹ̀ni.
Jẹ́jẹ́ ló ń wálé ayé títí ẹ̀.
Yomi Fabiyi rẹ̀ sọ̀rọ̀ kan títí tí mo like, ó sọ pé ní tó bá máa mú ọ̀rọ̀ burúkú bá ẹ, kí ló dé tó wàá lọ ṣe DNA test náà dẹ̀ ni? Tó o bá ṣe, ìwọ ló lọ́mọ, ìwọ kọ́ o, kò sí ọlọ́pàá tó máa mú ẹ sí. Wọ́n káfẹ́ ẹ mọ̀ ni.
Ṣé tí wàá rí? Ṣé tí wàá rí? Ṣé ẹ̀mí tó bá ṣe DNA, n tó lè máa bá òun lẹ́rù ni pé tó bá ṣe DNA, tọmọ yẹn bá ṣọmọ Mohbad nǹkan bẹ́ẹ̀, tí òun bá ń ṣọmọ Mohbad, tó bá tẹ́ kó o ti mọ̀ ṣe rí méjì lọ̀rọ̀ tó wà lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìsídà kò jẹ́ pé ó lè máa rò pé ó lè jọ Mohbad o, ó lè máa jọ òun, ṣe pé ó lè máa ṣe doubt.
Aláàjì, jẹ́ pé tí ìbá Tí ìbá sọmọ Mohbad gan, àwọn Nàìjíríà ní ojú àánú débi pé wọ́n á tún wo ti ọmọ yẹn láti tọ́jú òun àtọmọ yẹn.
Ọ̀tọ̀ ni kó doubt. Ibi tí mò ń lọ nìyẹn, ayé gbẹ̀ngbẹ̀ wípé ọ̀tọ̀ ni pé ó ń doubt.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ni kóun fúnra ẹ̀ mọ̀ pé kì í ṣe ọmọ Mohbad rárá.
Kì í ṣe
Ṣe pé nǹkan téèyàn bá ń doubt, ó mì pé nǹkan téèyàn ti dàpọ̀ bóyá ọkùnrin méjì àbí mẹ́ta lórí pé òun máa Ó ń doubt nìyẹn.
Ọ̀tọ̀ ni kó ń doubt.
Ọ̀tọ̀ ni kó ṣùọ̀ fún pé kì í ṣe ọmọ Mohbad.
Pé kì í ṣe Mohbad. Ọ̀tọ̀ tó wà ní pé kó tó wá lóhùn ò ṣe.
Ṣé ibi tí wọ́n lọ gbé, tó bá jẹ́ pé kì í ṣe ọmọ Mohbad, tó bá ti dá lójú pé ọmọ Mohbad kọ́, tí ò bá fẹ́ máa dá rẹ̀ láàmú, torí kò ń ṣe àwọn èèyàn ló ń dà láàmú, ó ń dá rẹ̀ láàmú, kó dẹ̀ sọ fáwọn èèyàn pé ẹ̀yin èèyàn, mo sọ́rí o, ẹ mẹ́nu kúrò lọ́rọ̀ mi o, Mohbad kọ́ ló ní ọmọ yìí o. Ṣé wàá ràn property Mohbad tẹ́ ń sọ òun rè?
Ká má ṣe gbàgbé pé ebi ìyá ti fìgbà kan sọ̀rọ̀ wípé kí ló dé tó ń dààmú ọmọ òun kí Mohbad tó kú. Mohbad àti Wùmí wọ́n mọ̀ pé àwọn méjèèjì jọ mọ̀ pé ọmọ yẹn ṣọmọ Mohbad. Ṣáà sọ pé ìyá Mohbad, ìyá Wùmí ń parọ́ ni àbótọ́ ló ń sọ nígbà tó máa ń pè kó sí òkú ọ̀run tá a fẹ́ lọ bí. Ó ti gbà kan sọ wípé Mohbad àti Wùmí mọ̀ pé ọmọ yẹn ṣọmọ Mohbad. Kí wá ló dé tí Wùmí ò fẹ́ lọ ṣe DNA test tí ìbá ṣe pé nǹkan kan wà ń bẹ̀? Ní ìwà kò sẹ́ni tó ń bú Wùmí, kò dẹ́sẹ́ tó bẹnu àtẹ́lu Wùmí fún interest ti èmi àti ti Liam, kó jẹ́ kó mọ yẹn kó rí ayé gbé, kó jẹ́ kó mọ yẹn kó rí ayé gbé, nítorí pé ọmọ yìí díẹ̀ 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 ọmọ yìí ń dàgbà, díẹ̀ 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 ọmọ yìí ń dàgbà. Social media dẹ̀ ní social media kì í gbàgbé nǹkan. Nígbà tó wọn bá ń dàgbà, tó bá ń di pé wọ́n ń fi ọ̀rọ̀ past tense, wọ́n fi ń gbẹnu àtẹ́lẹ̀ mi nígbà tó bá ń dàgbà, ṣé kò wàá dáa kí Wùmí tètè ṣe àtúnṣe ní ìsìnká mọ́ pé à ọmọ ẹni báyìí ni o, kì í ṣe ọmọ ẹni báyìí, ju pé kó wá dúró lórí pé òun ò ní ṣe DNA test? Gbọ̀wọ́ rẹ̀ ti gbàgbé pé ìwọ ti ń gbégbé ayé tiẹ̀ lọ, ọmọ ìṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ ni. Tí ó bá ṣọ́ra, tó bá wọ primary school lásán, alájì, a máa rí tíṣà tá fi tá tọ́ka sọmọ yẹn pé ọmọ tí ò dábàá bẹ́ẹ̀ mọ̀.
Ah, kò sẹ́ni tí ò lè fi gbọ́mọ lára o.
Yes.
Ọmọ tó dẹ̀ wálé ayé tiẹ̀ jẹ́jẹ́.
Àwọn kan tí wàá tún wọn tí ẹ̀ níṣẹ́ alájì, wọ́n á sọ bàtà ń gbọ́ ọmọ yẹn lọ school tó àlọ́ rìkọ́dẹ̀. Ní ìwà tó wọ́n bá ń dàgbà, ní tí ẹ̀ bá ń gbọ́, ó lè da ìgbésí, ó lè da ìrìn àjò ọmọ yẹn rú. Kí wá ló dé tó wá, kí ló dé tó fi mú ìyá Mohbad gan tí ó lè jáde sọ pé kí Wùmí lọ ṣe DNA test? Tó yọ nǹkan tí mo expect pé kí ìyá Mohbad gan jáde pé, ah, Wùmí, ìgbà tí gbogbo àgbáyé ń pariwo pé DNA test, Jẹ́ àṣẹ DNA test ká fi mú ẹnu wọn kúrò. Wọ́n tí ò lè sọ fún ẹ pé à Wùmí lọ ṣe DNA test. Àwọn nǹkan tá a expect lẹ́nu ìyá Mohbad tí ò dẹ̀ sọ lélẹ̀, tó bá lọ jẹ́ wípé àwọn lọ kọ́ tí nǹkan lọ tí omi lọ tẹ̀yìn ìgbín yọ, ṣé bí alára sọ kò fẹ́ padà wá bẹ bàbá Mohbad pé iṣẹ́ èṣù ni, kó má bínú.
Hello sir, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ọ̀dẹ́ sa ọ, ẹ kú ètò náà.
Ẹ ṣe sir, ẹnjìníà.
Ọmọ ènìyàn ṣe.
Yes sir.
Ẹ jẹ́ kí n ṣe pápápá, mi ní ṣe ní
Ṣókí, ṣé pápá yìí ló wà òkè?
Ní ṣókí, ẹ ṣe pápápá yẹn ló wà òkè. Aláàjì, ṣe rí, tó bá tiẹ̀ wá jẹ́ pé Wùnmí ń sọ ọ̀rọ̀ bla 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 tẹ́lẹ̀, ṣe rí, níwọ̀nba ìjẹta yìí, ó yẹ kí Wùnmí jókòó, kó padà kúrò ní ẹ̀yìn àwọn aláburú ṣaraṣílá ọ̀rẹ́, àwọn bad adviser tẹ̀lé tó nǹkan ń tẹ̀lé wọ̀nyẹn. Ó yẹ kó padà kúrò ní ẹ̀yìn wọn. Ṣé rí Wùnmí tẹ́ ń wò yẹn, òun gangan fúnra ẹ̀ alábòsí èèyàn ni o. Gbogbo ètò ìdẹ̀ sọ yẹn, ó kàn ń díbọ́n ni. Ojú lásán ìkẹ̀dẹ̀ ni, kò ṣeé ṣe wèrè. Ṣé rí gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ti gba kanakó ẹ̀ gangan kó tó jáde already, kó tó lọ dé rẹ̀ mọ́nú yàrá, kó tó máa ní wọ́n tọ́ wèrè lọ́yàn, wọ́n ti fa ọyàn wèrè. Ọmọ aráyé ò pè ní wèrè, ṣùgbọ́n Wùnmí ń pera ẹ̀ gangan ní wèrè. Ṣé ohun tí ẹ̀gbọ́n Yomi Fábíyì, ṣé ohun tó sọ yẹn tó pọ̀ jù ni?
Kó pẹ́jù sà.
Ó ń gba ọmọdìẹ, ó ń gba ọmọ adìyẹ pé má lọ jẹ lórí àkìtàn. Ó ní kó fi òun lẹ̀ kó òun wọ orí àkìtàn yẹn, nítorí pé kì í ṣe nítorí kí àṣà kó má bàa lé ni. Gbogbo nǹkan tá à ń sọ yìí, bí mo ṣe ń sọ fún yín, Aláàjì, kò dùn mí fún Wùmí. Ṣé ẹ̀rọ ọmọ tá ń pè ní Liam yẹn, ọmọ yẹn ló ń dùn mí fún nígbèsí ayé ọmọ yẹn. Wùmí ò ro ti ìgbésí ayé ọmọ yẹn kankan rárá. Tó bá ní pé òun jà fún òun wá justice fún Mohbad, kò wá justice fún Mohbad, kò dẹ̀ wá ọjọ́ rere ọ̀la fún ọmọ tó ń pè ní Liam yẹn. Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Tí Wùmí bá kọ̀, tó bá lóun ò ṣe DNA fúnra Wùmí gan, ó ti tarnish ìgbésí ayé ọmọ yẹn láti kékeré ọjọ́ ayé ẹ̀. Nítorí mo lẹ́ǹkínní kan ní Nàìjíríà tá a wà yìí, tí ọmọ ẹ̀dá dámọ̀ bá fẹ́ gbọ́tàn rẹ̀, tí ò bá mọ bó ṣe máa gbọ́tàn ara ẹ̀, ẹni kó lọ join politics.
Wọ́n máa wá tẹ̀ jáde fún un.
Mo sọ ibi tí ìyá ẹ̀ tó ti jáde, ibi tí bàbá ẹ̀ ti jáde, irú ìwà tí bàbá àti ìyá ẹ̀ ti hù, wọ́n máa sọ fún un nínú politics. Wọ́n ti ṣe èèyàn méjì bẹ́ẹ̀ ní Abẹ́òkúta ni mo ṣe ń sọ fún yín. Ṣùgbọ́n ibi tí Wùnmí ti ní ìṣòro nígbèsí ayé ẹ̀, òun nìyí o. Ṣe rí àlọ́fà yẹn, wọ́n ń ṣe good adviser sí Wùnmí o. Ṣe rí madam kan wà, wọ́n tún ń pè ní Tọ́lá, Tọ́lá ní madam Tọ́lá ní ọ̀rẹ́ níyì. Ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ ni sà.
À ń gbọ́ yín dáadáa dáadáa.
Wọ́n ń ṣe good adviser sí Wùnmí. Àwọn yẹn náà ń gbàgbé sí ayé Wùnmí jẹ́ gangan tààràtà. Wọ́n gbẹ́kẹ̀lé kinní kan nígbèsí ayé yìí o. Wùnmí ó nígbàgbọ́ nínú oògùn ṣíṣe, ṣùgbọ́n ó gbàgbé wípé oògùn ló ní ọjọ́ kan pọ̀jù, orí ẹni ló ní ọjọ́ gbogbo. Kí Wùnmí kó lọ jáwọ́ nínú gbogbo nǹkan tó ń sọ yẹn. Kò sí bó ṣe lè nípò ní agbára tó, kò sí bí yẹn ṣe lè ní pé IG of police níyà ọ̀hún. Òfin ga ju ọmọ ẹ̀dá dámọ̀ lọ. Wùnmí máa ṣe DNA, ó ń parọ́ fúnra ẹ̀ ni. Wùnmí máa ṣe DNA, ó sọ fún yín, ó máa ṣe DNA. Ẹ wo, àǹtí Àdùnní ti sọ títí wọn láàárọ̀, wọ́n ti gbà nímọ̀ràn ọ̀rọ̀. Àǹtí Àdùnní, wọ́n ti ṣe program tí wọ́n ti gbà. Kódà tẹ́ bá rí ọ̀rọ̀ tí àǹtí yẹn bá Wùnmí sọ, gẹ́gẹ́ bíi pé òun gangan ló bí Wùnmí ni. Lizzy Anjorin, àǹtí Lizzy Anjorin ti gbà nímọ̀ràn, ó ti sọ títí ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kí Wùnmí kó lọ jókòó, kó tẹ́tí ẹ̀ sílẹ̀, kó mọrú ẹni tó ń ṣe. Kí Wùnmí kó dìde o, kó lọ ṣe DNA. Ṣe rọ́rọ̀ tí ẹ̀gbọ́n ẹ̀ sọ yẹn, ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n ẹ̀ sọ yẹn, ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ kò wá ibi jókòó ayọ̀ fún Wùnmí.
Ìyẹn ní Kàrímọ́ o. Orí tiẹ̀ ti gbálẹ̀, orí Kàrímọ́ ti gbálẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe. Ó ń ba ayé Wùnmí jẹ́, ó rò pé nǹkan rí lòún ṣe fún un. Òun gan sí ẹ̀ bí ò bá ṣọ́ra, ó ti fẹ́ máa ba ayé àwọn ìgbésí ayé ọmọ ìjẹ́. Kí Kàrímọ́ kó tètè lọ jókòó ara ẹ̀ nígbà kó wà oríire fún Wùnmí. Alájà Hamzat Quadri, ẹ máa bẹ́ẹ̀ tó yín lọ, ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe gan ni. Ẹ ṣeun sir, Ẹnjìnìá Akínọlá.
Yes sir.
Ọ̀rọ̀ ẹnjìnìá sọ yẹn o.
Ṣe rí pé àwọn náà mẹ́nu bà ọ̀rọ̀ Yomi Fabiyi pé Yomi Fabiyi ò tí ì sọ tó ju ẹnu ẹ lọ. Advice ló fún Wùmí, ó dẹ̀ sọ repercussion tó bá lóun ní ṣe DNA test ní gbogbo tó sọ fún un. Irú the same advice fún Wùmí ní ọ̀pọ̀lọpọ̀ náà ti sọ lórí social media, even tó fi dípò àwọn tó ń support Wùmí gan, wọ́n ní advice ẹ̀ pé o gbọ́dọ̀ ṣe DNA test.
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́ o.
Hello sir, ẹ kúrò lẹ́ sir.
Ẹ kọ́ rẹ bàbá.
Rárá sir.
Mr. Seun.
Mr. Seun.
Yes sir, ẹ kúrò lẹ́ sir.
Ẹ máa kú àtàrọ̀ o.
Adúpẹ́ sir, adẹ̀kú àwẹ̀ sir.
Àdúpẹ́.
Mo kí ayé bàbá náà, bàbá bẹ́ta.
Mo kí n sáà bàbá.
Bàbá bẹ́ta Friday.
Bàbá àbẹ́ta, bàbá àbẹ́ta, no, rárá.
Friday.
Ẹ gẹ́tẹ̀, ẹ gẹ́tẹ̀, bàbá àbẹ́ta Easter.
Easter.
Ok, bàbá bẹ́ta Easter. Ẹ rọra sir.
Yes sir.
Ẹ pẹ̀lẹ́ sir, ayé kẹ̀kẹ́ náà kọ́ mbẹ̀ pẹ̀lú ìyàwó Aláàfin. Ṣé ń gbádùn ìyàwó Aláàfin náà?
Adúpẹ́ o, adúpẹ́ Ọlọ́run.
Ẹ rọra sir. Ẹ jẹ́rí nípa ọ̀rọ̀ tẹ́ ẹ mú wá, jẹ́rí nǹkan tí Mr. Yomi sọ yẹn, wàhálà nǹkan tó sọ kò tí ì pọ̀ jù. Jẹ́rí Wùmí ni ò ní alámọ̀ràn gidi. Wùmí dẹ̀ ní alámọ̀ràn, but kò fẹ́ gba àmọ̀ràn. Wùmí gangan fún ara ẹ̀ ò fẹ́ gba àmọ̀ràn because Madam Lizzy Anjorin sọ̀rọ̀ kan, wọ́n gbà ní advice kan nígbà tí mo gbọ́ ní àná. Ṣe ló dà pé ọ̀rọ̀, ṣe ló dà pé mi gangan ló ń bá wí, ṣe lọ́rọ̀ ẹ̀ ń wọ̀ mí ní ara. Ah, tí Wùmí bá lọ listen sí ọ̀rọ̀ yẹn, wàhálà ẹ̀, ó yẹ kí Wùmí, ó yẹ kó surrender ara ẹ̀. Ọlọ́run, ó yẹ kó surrender because woman yẹn bá sọ̀rọ̀ bíi pé ó ń bá ọmọ yẹ́ ẹ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bíi pé ó ń bá ọmọ yẹ́ ẹ̀ sọ̀rọ̀. Kí ni Wùmí tún fẹ́? Kí ni Wùmí tún fẹ́? Tó o bá gbọ́ mọ́lẹ̀ kan lọ ṣe DNA, tó o dẹ̀ ṣe DNA, tí alọ́ba bá disown ọmọ yẹn pé àwọn ò fẹ́, pé kò ń ṣe ọmọ àwọn, tọ́ni kó má jẹ́ alọ́ba. So now gbogbo property Mohbad tó wà lọ́wọ́ ẹ̀, wọ́n máa gbà á, kò lè kó lọ. Ìyẹn ṣó ò lè kó lọ because wọ́n ti sọ pé ọmọ yẹn kò ń ṣe ọmọ àwọn nígbà tó gbé lẹ́kọ̀ọ́ ṣe mọ́ DNA. Tó bá tún wá lọ ṣe DNA ẹ̀ níṣẹ́ rẹ̀ máa dá ẹ̀ tó lè máa dá lójú ara ẹ̀ pé kò ń ṣe ọmọ Mohbad, kò ń ṣe ọmọ Mohbad lórí ìrìnkúrì tó ti rìn sẹ́yìn. Adédèdè tó bá lọ padà já sí pé ọmọ Mohbad ní kọ́ ẹ́, irú ẹ̀rù wo ló fà á tó bá lọ padà já sí pé à ń sọ pé kò ń ṣe ọmọ Mohbad, kò ń ṣe ọmọ Mohbad, kò ń ṣe ọmọ Mohbad, everybody ń pariwo kó lọ sí DNA, òun gbọ́ngàn fúnra ẹ̀ ń bẹ̀rù torí ìrìnkúrì tó ti rìn, ó ń dá ìtùlẹ̀ lórí náà. Tó bá padà lọ ṣe DNA, tó bá padà jọ sọmọ Mohbad nǹkan pẹ̀lú gbogbo nǹkan react tó ti react lẹ̀, then tó bá tún wá lọ ṣe náà, tó bá padà já sí pé kò ń ṣe ọmọ Mohbad, àwọn ọmọ Nàìjíríà ò dájú dé level yẹn náà.
Yes now.
Wọn ò dájú dé level yẹn. Tí ò bá ṣe ọmọ Mohbad gan, tó bá lọ ṣe tí ò ṣe ọmọ Mohbad, pátápátá ìwà béèrè lọ́wọ́ pé ókè, irú kú wo ló pa Mohbad? Ìfún gan tó bá tún wá lọ ṣe DNA yẹn gan, tí ó bá tún wá ṣe ọmọ Mohbad gan, wọ́n lè sọ fún òkè nígbà tó mọ̀ tí ṣe ọmọ Mohbad ń sìn, òkè náà àfún pé ọmọ yóò ṣe ọmọ Mohbad àti gbà, so àdẹ̀mẹ́ni tó ní ọmọ nìyẹn, so òkè a máa àdọ́tì ọmọ yẹn, wọ́n lè àdọ́tì ọmọ yẹn lọ́wọ́ ẹ̀.
Nàìjíríà dẹ̀ tọ́jú ọmọ yẹn.
Nǹkan tó ṣe Wùmí ó lè ojú kòkòrò.
Ojú kòkòrò, property.
Ló ṣe Wùmí.
Property ló lé.
Yes, ojú kòkòrò, gbogbo nǹkan tí Mohbad ti filẹ̀ kó jẹ́ tèmi. Ìgbà tí wọ́n lọ́mọ kan jáde pé òun lóyún fún Mohbad, pé ọmọ yẹn ló òun bímọ fún Mohbad, kìíní kan kìíní kan, ṣèbá òun ló kọ́ sọ pé kọ́ lọ ṣe DNA ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó lọ ṣe DNA ẹ̀tọ́ ní pé ọmọ yẹn ò ṣe ọmọ Mohbad.
Ẹ ṣe tẹ́ rán wa létí, bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n tó ń ṣe tó wò ṣe lọ ṣe tiẹ̀, bóyá ìtọ́ lọ ṣe fọ́mọ yẹn gan, bóyá rọ́nà pamọ́, bóyá àdàmọ̀dé náà lọ ṣe jáde bẹ́ẹ̀, bóyá ọmọ Mohbad gangan nìyẹn. Ẹ́
Ẹ ṣeun.
Lálámọ́rọ̀ gidi Kàrímọ́ dẹ̀dẹ̀rẹ̀, Kàrímọ́ yẹn ó ń tì í ni, Kàrímọ́ ń tì í ni. Wùmí dẹ̀ ti gbàgbé wípé Ọlọ́run ọba nìkan lọ́bánidá májẹ̀mú má tàsé. Ọmọ èèyàn tọmọ èèyàn bá pẹ́ dá májẹ̀mú pé má wọ́ọ̀rì, má jó lọ, mò ń wẹ̀yìn ẹ gbàgbé. Ọmọ èèyàn wọ́n á tiẹ̀ síwájú, wọ́n á yẹgi lẹ́sẹ̀.
Ẹ ṣe gan ni, Mr. Seun, ká tó fẹ́ lómi láàyè.
Bẹ́ẹ̀ ni.
Mo rí pé ní bí yín, mo rí pé ẹ faraya.
Ọlọ́run ó ti múnú bí mi gan.
Ẹ lọ jẹun, ẹ lọ jẹun.
Inú ti fẹ́ máa bí.
Èyí ẹ má jẹun bí yín, ẹ lọ jẹun, ẹ lọ jẹun. Ah. Hello ma.
Hello Alhaji, ẹ ṣé o, tẹ dá wa dúró.
Grandma, ẹ má bínú o. Ìyàwó grandma, ẹ má bínú, ìyàwó ayé bọ̀bọ̀ bímọ ni o.
Àti jó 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 ti dín. Ẹ wo, kò tẹ̀lé jẹ́ wá mọ́. Mo ti jójó bíi mọ́mì tó máa ń pè láti Amẹ́ríkà yẹn.
Bẹ́ẹ̀ni.
Kúrò wọn, mo ti jó. In fact, bí mo ṣe ń jó báyìí ni mò ń mírí àwọn ìbọn yẹn kàn wò pé, "Is this woman okay?"
Ah, wọ́n mọ̀ pé wà okay, fine fine.
Ìgbà tó káwọn lára wọ́n bá mi lára, wọ́n bá mi, wọ́n ní, "Ah, is everything okay?" Mo ní, "Yes, everything is fine."
Ẹ ṣe mọ̀.
Àpò ètò.
Ọ̀rọ̀ Yomi Fábíyì yẹn la mà gbé wá.
Ilé kí yín máa kí yín máa ṣe máa.
Mo lè sèse yín à, mo gbọ́ láti bẹ̀rẹ̀. Ẹ ṣe gan, mo kí gbogbo lé, kí n fi ká fi ọkọ̀ kan ká fi pẹyẹ méjì bẹ́ẹ̀ àgbàlagbà ṣe máa ń sọ.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ ṣe. Mo ti mo kí gbogbo àwọn tó ti pè, mo lè kí àwọn tuntun máa pè náà, mo lè kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò náà.
Yes, ma. Ẹ ṣé ma. Yes, ma.
Ẹ ṣe, God bless you. Ṣe rí, mo sọ fún yín, ṣe rí ọmọ Kàrímọ́ àbí Kàrímọ́ àbí kí máa ń pè yẹn, gbogbo àwọn yóò lẹ́kọ̀ọ́. Wọn ò lẹ́kọ̀ọ́.
Wọ́n ní wọ́n lẹ́kọ̀ọ́.
Ó láti jẹ́ wọn ò lẹ́kọ̀ọ́, ó láti jẹ́ pé bóyá àtọ̀ ẹni, bóyá wọ́n kàn rape woman yẹn ni. Honestly, wọn ò lẹ́kọ̀ọ́, wọn wá láti léere. Tí wọ́n bá wá láti léere, wọ́n ó yẹ kó ti ní wọn lẹ́ẹ̀kan náà. Káwọn family ẹ̀, family ibi tó ti wá ní ti bàbá, àmọ́ pé kò ní family tìyà, ó yẹ kó ti ní lẹ́ẹ̀kan náà. Ṣe bọ̀kí kò sí kọ̀ọ̀kan ẹ wò mí gan, ó sọ ó ló wọn ti fa wèrè lọ́yọ̀. Ṣé kó ti pẹ́rẹ́ ẹ̀wẹ̀ lẹ́sìn? Gbogbo àwọn abiyamọ ayé tó dẹ̀ pé a ti fàṣẹ sí gbogbo wa pátá, a ti fàṣẹ sí nǹkan tó sọ yẹn. Ó ní wọ́n ti fa wèrè lọ́yàn, so òun gbọ́dẹ̀ ní wèrè. Ṣé yẹ yín? Ṣé ní pé ẹnu ara ẹ̀ ló fi pronounce ẹ̀, ló fi pronounce ẹ̀, ẹnu ara ẹ̀ ló fi sọ. Tó gbogbo abiyamọ òde ayé àti abiyamọ òde ọ̀run àti gbogbo àwọn màláìkà tó ń kọjá ní gbogbo ìgbà yẹn àti spirit Mohbad tí ò tí sùn, tí ò jẹ́ kó rest, gbogbo wa ti ṣàmì sí. Bódẹ̀ ṣe máa rí nìyẹn. Ó yẹ kó ò lè yẹ, babaláwo kò lè yẹ, oníṣègùn kò lè yẹ, àáfàá kan ò lè yẹ, wòlíì èké kan ò lè yẹ. Àti fòǹtẹ̀tẹ̀ bẹ́ẹ̀ síbẹ̀ ti wà lórí ẹ̀.
Ó ti fẹ́ náà rẹ̀ pé tí ò dá báyìí.
Wọ́n ti fẹ́ máa rẹ̀ pé ọtí ò dáa, case close. Ṣó yẹ yín? Àwọn náà ó lóun máa jáde bí wèrè níṣẹ́ pé gbogbo wọ́n ti fẹ́ wọ́n ti fẹ́ wọ́n ti kó jàǹkáríwọ̀ jàǹkáríwọ̀ tó ń dẹ̀ sí kó yẹ, kò sẹ́ni tó lè bá wọn wẹ̀ dànù. Kàrímọ́ náà sọ, ó lóun máa jáde bí wèrè fún everybody ni. So ẹni tó jáde fún yìí ní ìpínlẹ̀ ti forúkọ wọn, àwọn daddy mi.
Yomi Fábíyì, Yomi Fábíyì, bẹ́ẹ̀ ni.
Fábíyì, ọ̀hún Fábíyì, ẹ ṣé gan. Lágbára Ọlọ́run, ẹ jèrè àwọn ọmọ yín.
Àmín.
Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe àṣebàlẹ̀ wá ti ṣe àti ara nìkan tó tiẹ̀ jáde nínú gbogbo industry yẹn.
Bẹ́ẹ̀ni.
Lágbára lọ́wọ́ yín, orí ìkúrẹ́ la wà o, àní fi irú ẹ̀sán fúnra wa o.
Àmín.
Ṣé ẹlẹ́lẹ̀ kíkà lórí kàrí wọ́n sọ sí yín yẹn, ẹ ti ṣí òfò kẹ̀sì padà bó ṣe sọ sí wa nìyẹn o. Ṣé ti nǹkan táwọn náà ń go through nìyẹn. So ẹ̀yin ẹ má bínú o, ẹ ti ṣí oṣù kẹ̀sì para kẹ̀lẹ̀ gbé tọ̀ yẹn mì, ẹ wá fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Ó ṣe ẹ̀gbú ẹ kò sòótọ́ ni, òtítọ́ dẹ̀ korò. Ẹ̀wọ́n dẹ̀ ní barista sọ olóòótọ́ kì í lẹ́yìn. So olóòótọ́ wọn ń gbọ́. Ṣé ní ìlú ta tiẹ̀ wà yẹn gan, ìlú ta ti bára wà yẹn gan, wò láì kò tọ́ kó máa fi rọ́ra lọ́wọ́ wọn lọ́ láìkì.
Bẹ́ẹ̀ni.
Sọ èyí ti sòótọ́ ẹ̀ sílẹ̀. Ṣé bá rí Kàrímọ́ yẹn, òun náà ṣẹ̀bẹ̀rẹ̀ ni. Èmi ń rọ gbogbo family ọkọ ẹ̀ kó tètè lọ ṣe DNA fún àwọn ọmọ tó gbé dání, torí family tó ti wá akọkọdáyé ni wọ́n. Àwọn tí bẹ́ẹ̀ sì ó yẹ kí tí mo bá kó ti kọ́ wọn lọ́gbọ́n. Ní ọkọ ti Kàrímọ́, èyí tó máa ṣe fún ẹ̀kẹ́ ní òkú ẹ̀ tí ẹ bá tètè lọ wá gbọ̀rọ̀ kó fi ṣàdá, because ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Tẹ́tí pé òun àti ìyàwó rẹ̀ sórí social media ń sìn, ó lè máa fi kọ́ ọmọ yín tó wà nínú ilé. Gbogbo àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, tètè ya lọ ṣe test fún wọn, torí wọn ò ṣe trust. Tó yẹ yín, So ẹni ẹ fi wọ́n lẹ̀, àwọn ọkùnrin ti ṣe kọ́ bí ẹ kọ́ ṣe. Àwọn náà ní gbogbo àwọn abiyamọ, gbogbo àwọn tó ti advice ẹ̀, mo sọ fún yín pé ẹ má ti advice wọn because ẹ̀gbọ́n náà jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ ni kò ń gbọ́ fèrè ọdẹ.
Bẹ́ẹ̀ni.
Wọn ò lè gbọ́ fèrè ọdẹ. Wọ́n ti sọnù, aláàjì, wọ́n ti sọnù tipẹ́tipẹ́, ó ti sọnù. Ẹ̀gbọ́n náà dẹ̀ tí wàá ti jọ ilẹ̀, ìyá gan-an ti rìn lọ bí ẹja bọ́lọ, ìyá ti rìn lọ. Tí yóò bá rìn lọ ni ẹjọ́ tó lọ́wọ́ aláàjì, ṣé ìyá ni ìyá yẹn tí ọmọ ẹ̀ tó ráre kiri lórí tó sọ nǹkan tí ìyẹn kó sọ sí àwọn àgbàlagbà, kò dẹ̀ wọ́n àgbàlagbà tó ní àṣẹ lẹ́nu, kò wọ́n àgbàlagbà tó pé àwọn ọmọ àwọn ìjọ ni kò mọ̀. Àwọn àbí yìí ṣe mí, ṣé wọ́n àánú wọn ṣe ni wọ́n ti forí fọ́ ní agbó, ó lè di dandan ká gbọ́ kó ta wọn, agbó tó lè máa ta wọn ò ní rògbò ẹ̀ ṣe.
Àmín.
Tí ìyá wà ń bẹ̀, gbogbo àwọn ọmọ ẹ̀ṣẹ́ rédè rédè kiri, kò lè bọ́ síta kó sọ pé ẹgbẹ́ mi ní dákẹ́, wùmí lọ sí nǹkan tó yẹ kó ṣe, má dojú tì mí gbàgbé pé orúkọ nǹkan òun ni tí orúkọ àwọn so kò lè yà wá lẹ́nu. Ó ti fi hàn ibi tó ti jáde wá, ó ti fi hàn ìdílé tó ti jáde wá, ó ti fi hàn wípé wọn ò ṣiṣẹ́ tiwọn, wọn ò ṣiṣẹ́ táwọn máa gba ogún ológun ni, ó ti fi hàn. Bọ̀ eléyìí tó wá ṣe yìí o, wọ́n ti ṣe tẹ́ aláàjì, wọn láì tàlà ìsúnmọ́ bìlà lórúkọ Jésù, wọ́n ti ṣe tẹ́.
Àmín.
Lórúkọ Elédùmarè, wọ́n ti ṣe tẹ́.
Àmín.
Ọkàn ni wọ́n ti ṣe tẹ́, wọn ò lè rí gbígbé wọ̀. Wùmí, bó fẹ́ bó kọ̀ ẹ́, wàá ṣe test. Tí o bá lè ṣe test, gbé orúkọ alọ́ba kúrò lórúkọ Kó gbogbo property Mohbad sílẹ̀ tí o bí mo sọ lánàá, kókó gbogbo property Mohbad sílẹ̀, ó lè wà wọn lọ nílùú ẹ̀.
Ó gbé kúrò bẹ́ẹ̀.
Otherwise kò ní ní peace, kò lè ever ní peace ọ̀sì tó bá ṣe nǹkan tí gbogbo ayé ní kò ṣe. Kò mọ̀ pé gbogbo ayé ló lẹ́nu lójú ẹ̀ wà lára ẹ̀. Gbogbo ayé ni, kì í ṣe ayé nìkan, gbogbo ayé. Ṣé o fẹ́ báyé jà ní? O ò máa yé, o ò tiẹ̀ tí ì ráyé, a lè máa fayé hàn ẹ́, àwọn fayé hàn gbogbo family ẹ̀, o ò tí ì ráyé. Tí o ti ṣe ní yọ̀bọ̀yọ̀bọ̀, o ti ṣe ní tóbótóbó, ó yẹ tó bá yẹ òtẹ̀ nínú sọ̀rọ̀ nígbà tó bá ráyé tán lọ́wọ́ jáyé sí mi, àwọn tó bá gbé jáyé sí mi, lọ́wọ́ jáyé sí mi, tó bá tiẹ̀ ní tún jáyé sí, lọ́wọ́ fíìmù jáyé sí mi síta tògúndé. Ìgbà yẹn ló máa wá rí ayé. Tó bá rí ayé, ìwọ gbogbo àwọn tó ń tiẹ̀ lẹ́yìn yẹn, gbogbo pátá ló máa báyé lọ. Ẹ máa gbé tòbò. God bless you.
Ẹ ṣeun ní wa, ẹ ṣeun grandma.
Ah, grandma ti sọ̀rọ̀ púpọ̀. Grandma sọ̀rọ̀ sí.
Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn.
Grandma sọ ọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́.
Ní alájọ.
Ambassador.
Ẹ kú ṣe ni. Sáà ó jẹ yín ọkùnrin lẹ́ ń ké sí.
Akú oríire, akú oríire mi.
Oríire ni oríire bàbá bẹ́ta àtọ́dá.
No.
Bàbá bẹ́ta àtọ́dá.
No, kí n má parọ́, mi fẹ́ parọ́ fún méjì ni, mo serious, méjì ni.
Ẹ kẹ̀ má wọrí. Àti mẹ́ta àti méjì ni àtọ́dá sáà ní gbogbo ẹ̀. Èyí kúlẹ̀ láti fà.
Àbí.
Èyí láti tún bá lọ ẹ̀ April ti tàn.
Èmi ò tí tán o.
Ti tàn. Ẹ alájì, ẹ jẹ́ kí ètè ẹ jẹ́ kí èmi náà ṣe ní kọ́mọ́nkọ́bó.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Hello.
Ẹ bá ń gbọ́.
Àgbọ̀ yìí, ambassador.
Ní ibi tẹ́mi fẹ́ gbọ́dọ̀ tèmi, mo fẹ́ sọ gẹ́gẹ́ bí ààyè, gẹ́gẹ́ bí ọ̀gá mi wòlíì àgbà tó wà lọ́dọ̀ yín. Ṣe rí àwọn ọjọ́ bí kan wà tó yẹ pé tí wọ́n bá bí àwọn ẹ̀, kò sírù mọ̀rẹ̀ tẹ́ lè gbà wọ́n, wọn ò ní gbọ́. Bí a fi gbogbo èdè sọ̀rọ̀ tó fi di on the 15, wọn ò ní gbọ́. Àwọn ẹ̀dá irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ni ìdílé tí Wùmí ti jáde wá. Ẹ̀jẹ̀ DNA kẹ́rẹ̀ gbogbo wọn lò gẹ́gẹ́ bí ìyá ẹ̀ díẹ̀, ẹ̀jẹ̀ yẹ ló wà lára jẹ, ló wà lára Wùmí, ẹ̀jẹ̀ yẹ ló wà lára Kàrímọ́. So kò sírù mọ̀rẹ̀ tẹ́ lè gbà wọ́n, akẹ́wé sẹ́mu ara wa ni. Wọn ò lè gbọ́ ohun tá à ń sọ. Wọ́n dàbí ejò ṣèbé nípa ohun tí ṣèbé bá ti fẹnu sọ báyìí, ó fẹnu sọ nìyẹn. Àtìgbà tí kíní ẹ̀ bá tí ẹ̀rẹ̀ bá kú sí lẹ́nu, bẹ́ẹ̀ ni ẹ̀yà àwọn Wùmí, ìdílé tó ti jáde, bí mo ṣe ti rí ìdí wọn, bí wọ́n ti rí nìyẹn. Tẹ́rí ta bá ní pé gbogbo bí wọ́n ti ń gbà Wùmí nímọ̀ràn gẹ́gẹ́ bí Jésè Bukky Jesse ti gbà nímọ̀ràn àtàwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ bẹ́ẹ̀, ohun tó fẹ́ ṣe wà nú ẹ̀, ohun tó fẹ́ ṣe ó wà nú ẹ̀, ó ti mọ ohun tó fẹ́ ṣe, ó ti mọ ohun tó ṣẹlẹ̀. Sẹ́rí, mo kẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá Mohbad ẹ̀mí kẹ́ ti wọnú bàbá yẹn nísìnyí, tó jẹ́ pé òun náà ti dúró pé yes, Ó ti dúró pé must ni. Nígbà táwọn èèyàn ti ké wípé nǹkan yìí afẹ́ mọ̀, bàbá náà kọ́kọ́ ń bẹ̀rù tẹ́lẹ̀ bẹ̀, nísìn òun gẹ́ ti dúró digbí wípé kò sí ohun tí ń bọ̀ lókè, ó bọ̀lọ̀ ṣe ni, pé must ó bọ̀lọ̀ ṣe ni. Sẹ́ni gbogbo eléyìí tí wọ́n ń ṣe pé kíní ẹ̀ jẹ́ ẹ̀kẹ́ à ń waste time ara wa ni wọ́n ti mú.
Network.
Ó wà ń gìnì.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ayé, mo rò pé ẹ gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn ti mú wá láti
Akuti ń gbọ́ o, akuti ń gbọ́.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ní ọ̀rọ̀ ẹnìkan lèèyàn máa ń pè ní irọ́?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó bá jẹ́rọ̀ ẹnìkan lolúwa máa sọ pé irọ́ ló nítọ̀hún pa.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ń kanra, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀. Sísọ táwọn èèyàn dẹ̀ ń sọ yẹn, ó ń ta wọn lára náà fi ẹ̀lú. Ẹ kúrọ̀ lẹ́sà o. Ẹ̀lú sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ máa kẹ́rọ̀ à Mr. Samuel kọ́ yìí, Mr. Samuel.
Bẹ́ẹ̀ ni sà, mú gbọ́ yín sà.
Àwọn èèyàn ti ń béèrè yín, béèrè yín, béèrè yín, mọ́lá máa wá yín jáde o. Àwọn èèyàn ti béèrè Mr. Samuel láti Dubai o, àti Mr. Ibro Malaika.
Lákòókò, mo dúpẹ́ lọ́wọ́ yín náà fún ètò ibi tẹ́ ń ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ QHO family, pàápàá ambassador láti South Africa. Gbogbo ẹ̀ náà ni mò ń gbọ́.
Lẹ́ ń gbọ́.
Àlàáfíà ni o.
Ṣé ẹ gbọ́ páyé bọ̀bọ̀? Ṣé ẹ gbọ́ páyé bọ̀bọ̀ bímọ?
Ẹ April fool.
Ẹ ṣeun sà.
Gbogbo náà ni mo ti wo. Ah, in fact, ọlọ́mọ báàdì ló sọ mí di èrò tí ó jẹ́ kí wọ́n máa dá sétò. Because níbi iṣẹ́ ń sìn, màdámù àbábù mi ti ó ti wọ́nù mi because concentration tí mò ń gbé lórí ètò fún Mohbad, ó ti fẹ́ kí iṣẹ́ mi ti falẹ̀ checket. Èèyàn kan náà lọ sí vacation.
Ah, ẹ má jẹ́
nìyẹn, but after ètò tí bá délé, mo máa ń gbé ètò bí èní ìsìn mo wà ní off. So mo kí everybody, gbogbo PAO family pátápátá.
Ẹ ṣeun.
Ó mà náà bọ̀ gbogbo.
Tó rán béèrè yín, wọ́n béèrè yín gan-an, wọ́n lẹ́yìn àti Mr. Ibro.
Ọlọ́run nípa náà fẹ́ náà.
Àmín.
Bẹ́ẹ̀ ni, gbogbo náà ni mo rí. Mo máa ń wètò mo máa ń wo program látà ètò ibà ibo ìbísà ibo náà lálàáfíà tó gbogbo fẹ́ kí gbogbo QH náà máa gbọ́n sí. Èmi àti wọ́n ti sọ̀rọ̀, àlàáfíà lọ́wọ́. Wọn náà wà ní vacation.
Àdúpẹ́, àdúpẹ́.
Bẹ́ẹ̀ ni, máa tún ti sọ̀rọ̀ tó àlàáfíà ni. Ẹ kú ètò sà. Èmi kàn jáwé ètò náà ni mo kàn ní kí gbogbo QH family náà.
Ẹ ṣeun. Ó tiẹ̀ dá, ó dá tẹ́ ẹ kọ́kọ́ kí wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ kí wa yẹn dá. Yomi Fábíyì ló kàn sọ pé kí Wùmí lọ ṣe DNA ní ẹ̀gbọ́n Wùmí wá ń bú Yomi Fábíyì.
Ṣé Kàrímọ́?
Ẹ wà bú.
Ṣé ti pé lórí burúkú ni lady yẹn, àwọn máa ṣépè fún wọn náà ni. Ẹnu 2 weeks ago ló jáde ló ní pé òun àti Wùmí, pé òun jáde kó wá sọ ikú tó pa Mohbad ní pé mọ̀ ń pa ẹ̀. Ó tún ti jáde tó tún ní.
Wọ́n ti lọ bẹ́ra wọn nìyẹn.
Ẹ wò, in fact, ẹbí burúkú lẹbi wọn yẹn. Mo dẹ̀ mọ̀ pé ọmọ igbá òun ibi jókòó, gbogbo ẹnikẹ́ni kẹ́nìyàn tó bá ní ọwọ́ ní ikú Mohbad, gbogbo wọn ní ibi jókòó ayọ̀. Tó bá bí igba ọmọ, ẹ̀kọ̀ọ̀kan lọ́wọ́ ọmọ yọ, ẹ̀kọ̀ọ̀kan ni ọmọ máa yọ sọnù ní agbára Ọlọ́run, because èèyàn kan ló bí Mohbad náà, kò jábọ́ látara igi, kò dẹ̀ jábọ́ látara ewé. Èèyàn kan ló bí Mohbad. Ẹ ló sà.
Èèyàn kan ló bí.
Èèyàn kan ló bí tó. Bẹ́ẹ̀ ni, èèyàn kan ló bí. So àwọn ìpínpẹ̀ ìgbìmọ̀ èèyàn ẹ ti fi
Ìwà burúkú yẹn ti fa Mohbad, ẹ wá fẹ́ máa cover nǹkan tí ò dáa. Ní agbára Ọlọ́run, àṣírí wọn ò ní bò.
Àmín.
Nínú oṣù Ramadan tá a wà yìí pẹ̀lú ọ̀sẹ̀ àjínde tá a ti ṣe kọjá yìí, agbára Ọlọ́run, ìdájọ́ òdodo yẹn, wọ́n parọ́ ni a máa rí. Ẹ rí i pé Ọlọ́run ní kíní Justice for Mohbad yìí, Ọlọ́run nǹkan tó ń ṣe, Muslim àti Christian wọ́n gbàwẹ̀ pọ̀ Gbogbo á dẹ̀ pa nǹkan kan bẹ́ẹ̀ ni.
The same time. Ẹ tó bá fi àwẹ̀ yẹn ṣépè fún báyìí, ó tọ̀ wọ́n rìn lọ ni.
Aláàjì sórí láti kíyàn máa jẹun láàárọ̀, kíyàn máa jẹun lọ́sàn-án, ó ṣe tó wá dalẹ̀.
Ẹ
Strength mi náà dà.
Àti Christian àti Muslim nǹkan wá dọ́bù ẹ̀.
Ẹ wo Aláàjì, wọ́n ṣeré ni wọ́n tó ń sọ program tẹ̀sí bí àjẹta tó pò ń ṣe DNA, òun náà ṣeré ni, kò sí nǹkan tó máa ṣe. Ṣùgbọ́n à ń lọ sí normal court.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bọ̀ mo fẹ́ fi àsìkò fún àwọn QH family pẹ́ dádì lọ́yà dádì Mohbad, kò sí nǹkan tó lè ṣe nípa kóòtù tó gbé lọ sí coroner inquest, because wọ́n ti gbé lọ lọ́dún pàtó wọn tó parí ẹ̀, wọn ò lè ní pé kán da even Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan náà mọ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ fún wọn pé kó ṣàṣe nǹkan tó máa ṣe tán, from there kán lọ sí court ni. So mo fẹ́ kí àwọn màmá mi àti bàbá mi, àwọn grandpas, grandmas, kán farabalẹ̀. Ìbí on the 15 náà ti dé tán. From there, lágbára Ọlọ́run, àmọ́ à ń lọ sí high court ni. Ní agbára Ọlọ́run, ìdájọ́ ó máa jáde.
Ẹ ṣé gan.
Ayé bọ̀bọ̀, mo kí yín o.
Mo kí ń sà, ẹ ṣe sà.
Ẹ jẹ́ kó wọ́n mọ́ o.
Àwa nìyẹn o.
Ẹ ṣe, ẹ ṣeun sàmì Samuel, ẹ ṣeun. Ah, inú àwọn èèyàn dùn, inú àwọn èèyàn dùn bó ṣe gbé Mr Samuel lẹ́nu. Wọ́n ti béèrè Mr Samuel títí títí.
Mo máa ń gbọ́ Ọlọ́run nípa náà ìfẹ́ sà.
Ẹ ṣe gan. Àmín, àmín.
Ẹ ṣeun sà.
Ah, tó ẹ̀yin èèyàn, bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ̀yin aláwẹ̀, ẹ ṣe sùúrù, ó kù díẹ̀ o, ẹ má bínú o, a máa lọ sábàlá yín láìpẹ́ yìí o.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Ẹ ló mà, ẹ kúrò lẹ́ mà.
Bọ́ọ̀lù ẹ̀sà, ẹ kú ètò.
Mọ́mí wa, ẹ káàbọ̀ mà.
Ẹ kú iṣẹ́, iṣẹ́ yín á lé, iṣẹ́ yín á lérè lórúkọ Jésù.
Àmín mà.
Tí í ṣe tẹni ẹlẹ́ni lórúkọ Jésù.
Àmín.
Àmín mà, ẹ ṣe mà.
Ẹni mo kí gbogbo ilé o, ayé bọ̀bọ̀ bàbá mẹ́fà, mo kí yín o.
Gbogbo ilé ń kí mọ́mì. Ẹ ṣe mọ́mì sà.
Bàbá mẹ́fà.
Mo bá yín fi mẹ́ta kún.
Mọ́mí ti fi mẹ́ta kún o, ó jẹ́ mẹ́fà.
Àmín.
Pé ó ga o, tó jẹ́ pé ẹnjìníà tí ó ti prepare sílẹ̀ bá ṣe máa wá sí bá ṣe wá bá yín kó mọ àdé April Fool ni. Ọlọ́run ọba gbọ́, ó rí ni wọ̀ wá lára gan bí o tẹ̀ rí o.
Ẹ mọ̀, Ìtọ́jú ó work ni pé on the first yẹn, April 1st, ayé bọ̀bọ̀ tó wá wá sílé síbi iṣẹ́ ńjọ́ yẹn, ìtọ́jú ó work
Wọ́n tún wá wá síbi jẹ́ àwọn wọ̀ wá lára gan ni o.
Ẹnjìníà ní Aláàjì Bọ̀dé àbá ọwọ́ mi náà, ẹ ṣe mẹ́bàá ọ̀dá sí mà.
Ẹ wọ mọ́ kí gbogbo ilé, everybody lórí platform, mo kí wọn o.
Gbogbo ilé ń kí Ń kí yín mà.
Ṣé ẹ rí Àdùfẹ́ mà kújọ́ mẹ́ta bí àwọn oníyàwó ti wá gbéyàwó lọ ni.
Wọn àti ìgbéyàwó.
Kẹ́ẹ̀jẹ̀ gbọ́ tó wà l'Amẹ́ríkà yẹn ti lọ, ó ti lọ double cross, ó ti gbàyàwó lọ́wọ́.
Àgán tiẹ̀ àgán tiẹ̀ Àgán tún ń béèrè pé kádàkùn ṣé ipa ti gbéyàwó àwọn fẹ́ lòmí o.
ti gbé lọ sí Amẹ́ríkà. Ah, ó ga ọ̀rọ̀ àti ẹ̀rí break light ẹ̀ rárá.
Àdùfẹ́ ò ní pẹ́ dé.
Ọlọ́run ibi tó bá wọ̀, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀ wá aṣọ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Àmín mà, ẹ ṣe mà.
Ohun kan tí mo fẹ́ bá bẹ́mi fẹ́ sọ sí ni pé ṣe rí Yomi Fabiyi, activist ni, ṣó ti yé yín? Ó kọ́kọ́ tí ó ti gbẹ́nu lé ọ̀rọ̀ yẹn gbà kan, ó gbẹ́nu kúrò ni. Ṣé wá rí lè tó sọ fún yìí, òótọ́ ọ̀rọ̀ ló sọ fún, but ẹ máa àdúrà tèmi gbà fún Wùnmí, èmi ò fẹ́ kí Wùnmí lọ fínú fẹ́ dọ̀ kó lọ ṣe DNA. Èmi fẹ́ kí kó dé kóòtù, kí wọ́n fún ní ọ̀dà láti kóòtù kó lọ ṣe DNA, kó wá sọ fún jọ́ọ̀jì pé òun ò ní í ṣe.
Ẹ ṣe mọ́mì.
Wọ́n wá disown ẹ̀hẹ́, wọ́n wá ìbàbá Mohbad, wọ́n wá ríbi disown ẹbí Alọ́ba as bàbá Mohbad, head of Alọ́ba family, á wá disown Liam. Gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti disown ọ̀, jọ́ọ̀jì á fún ní ọ̀dà pé kó lọ release gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀. Tó ti yé yìí, àdúrà tẹ̀mí ń gbà fún nìyẹn, because kò fẹ́ jẹ́wọ́ ẹni tó lọ́mọ, kò dẹ̀ fẹ́ ṣe DNA, because property tó jókòó tó ranjú mọ́ kò kí ń ṣe tiẹ̀, kò dẹ̀ lè rí gbà, torí pé kí ni tó bá jẹ́ pé ó dúró sórí òótọ́, ó tọ́jú Mohbad, gbogbo èèyàn dẹ̀ ní pé ó tọ́jú Mohbad, ó ṣe ìwà tó yẹ kó wù fún ìyá ọkọ ló wù fún ọkọ. Tó ti yẹ yìí sì, tí nǹkan yẹn wá dé, unfortunately kíní yẹn dé fún Mohbad, kò sẹ́ni tó máa dá sí i.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó lẹ́rú òun ló lẹ́rù.
Òun ló lẹ́rù, bẹ́ẹ̀ ni.
Tó máa dá sí. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò ń ṣe pé gbogbo èèyàn ti mọ̀ láti ṣé rí gẹ̀ yìí àti Mohbad, wọn kì í jọ ń sùn, wọn kì í jọ ń sùn bí tọkọ-tìyàwó. Ìyá ẹ̀ sọ wọn ń jọ sùn bí tọkọ-tìyàwó. Oyún yẹn dẹ̀rẹ́, oṣù ìgbà tó fi sọ fún wọn pò ń lóyún, oṣù 7 ló fi bí Liam. Wọn dẹ̀ ń bí ọmọ olóṣù 7 sílé alágbo, kò lè yé. Ṣó ti yé yín sí? So oṣù yẹn kù kò pé. Ìgbà tó sọ fún bàbá pò ń lóyún, oyún yẹn ò pé. Ṣó ti yé yín sí? Tó fi bí Liam, òun mọ̀ pé Mohbad kọ́ ló ní ọmọ. Mohbad náà ti mọ̀ pé òun kọ́ ló lọ́mọ. Tó bá tẹ̀jọ́ ọmọ lọ́dún 7, ọmọ lóṣù 7, wọn bí sílé alágbo, kò ní yè. Sọlá alágbo ní incubator tó máa gbé ọmọ sí. Ṣé nǹkan tí mi sọ ìtì yẹ yín? Torí tó bá kú bẹ́ẹ̀ ni wípé èmi ń gbàdúrà fún, torí gbogbo èèyàn ti bá sọ, wọ́n ti sọ ní gbogbo ẹ̀, oníkálukú ti sọ, abiyamọ ti sọ, etí ò tí ì bímọ ti sọ, ọkùnrin ẹni tí ò níyàwó, ẹni tó níyàwó ti bá sọ, aládùúrà ti sọ, àáfàá ti sọ, gbogbo ẹ̀ ti sọ.
Àti bẹ́ẹ̀.
Onírara lá kò sí yẹn. Wọn ò ní. Èmi gbàdúrà fún pé kó má gbà. Tó bá dé kóòtù, tó bá fún ní ọ̀dà, tó bá ní rárá náà, ibẹ̀ yẹn náà ti máa fún ní ọ̀dà. Bàbá lọ́ọ̀yà bàbá Mohbad máa file ẹ̀ ní wọ́n máa àṣàlọ́ba family, wọ́n á disown ọmọ ẹ̀. Wọ́n lè disown ọmọ. Béèyàn ṣe lè disown bàbá ẹ̀ ni èèyàn lè disown ọmọ ẹ̀. Ipò ọmọ yóò ṣọmọ mi, bàbá yóò ṣe bàbá mi, mo disown ẹ̀ legally, wọ́n á dẹ̀ gbé sórí íńtánẹ́ẹ̀tì. Ṣó ti yé yín? Gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ á dẹ̀ pọ́lẹ̀, á máa lọ lálàtayọ̀. Ìkejì ní pé ẹni tó pa Mohbad, ó gbọ́dọ̀ sọ. Ìyẹn di dandan, ó máa sọ ẹni tó pa Mohbad. Bàbá Mohbad ní pé tó bá ṣe DNA lẹ́nìí, òun fúnra rẹ̀, òun mẹni tó pa ọmọ òun, òun á sọ ẹni tó pa ọmọ òun jáde. Mo gbọ́ lórí kínní lẹ́nìí. Ṣó ti yé yín sìn? Tó tí ò bá wá ṣe nǹkan méjì tí a bí tí ò ṣe tí ẹ ẹ ẹ tí wọ́n ń pe DNA yẹn, àmọ́ ni kò wá rẹran tó ló ní solution. Ẹsẹ̀ ẹsẹ̀ ní solution yẹn, torí pé àwọn bíi Tọ́lá ní tọ́ wà lẹ́yìn ẹ̀. Mo sọ fún yín pé ilé adúró ló ń gbé, orí ẹ̀ ò gbórí gẹ̀yẹn ti gbalẹ̀. Ó dẹ̀ ń tàn jẹ ní títorí owó tí ó mú tó ń rí fún ni, torí ẹni tí àwọn yẹn kò kì í ṣiṣẹ́, kò kì í ṣàbọ̀ owó benefit ló ń ná. So benefit tó ń ná yẹn kò tó, ó ń gba owó tí Mohbad tó kójọ tó ń fún, torí ẹ̀ ló ṣe tó ṣe ṣẹnu ṣọṣọṣọ tó ń sọ̀sọ́kùsọ. Ẹni tó lè sọ ọ̀rọ̀ tó lè búra mọ́ta, tani yóò lè bá, tani yóò lè sọ̀rọ̀ ẹ̀ tó lè búra mọ́ta, tani ò lè sọ̀rọ̀ ẹ̀? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣẹ́mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, àdúrà tẹ̀mí gbà fún, torí gbogbo èèyàn ti bá a sọ, Ọlọ́run ò gbọ́, Ọlọ́run ò ní jẹ́ kó gbọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ kan gbèdé kóòtù kí jọ́ọ̀jì fún ní ọ̀dà, kó dẹ̀ sọ fún jọ́ọ̀jì pé láéláé òun ò ní ṣe wẹ́ẹ̀, lòun ló ní ọmọ ẹ̀, kó máa gbọ́mọ ẹ̀ lọ́kọ́ lọ sọ́lá Banjọ, kò sí wàhálà. Wọn bá nu wọn wá gbogbo nǹkan tó jẹ́ ti Mohbad, wọn á ní kó lọ sílẹ̀, torí pé kíni? Torí ọmọ yìí kò ní kankan, àwọn ò lè máa bọ́ ọmọ lọ́mọ. Ìjọba dẹ̀ máa sáyìn fún. So option méjì ló ní: ìdájà kó ṣe, ìdájà kan disown ọmọ ẹ̀. Méjèèjì ló ní. So tí àwọn tó ń gbé lẹ́yìn tó bá mọ̀ pé wọ́n lè disown Liam, wọ́n ní nítorí wọ́n sọ pé wọ́n adopt ẹ̀. Ìwé wo náà fi adopt ẹ̀? Legally náà máa adopt èèyàn. Ìwé wo ni Mohbad fi adopt ẹ̀? Kọ́ ló gbé jáde. So adoption yẹn, wọ́n máa wádìí ẹ̀, ibi tó ti adopt ẹ̀, alo adopt ẹ̀, ta ni lawyer, ta ni judge tó sign ẹ̀, gbogbo ẹ̀ pẹ̀lú bẹ̀rẹ̀ kẹ̀tẹ́. Wọn tí ẹ̀ lè ṣe gbogbo wọn yẹn náà. Àjà lọ́ọ̀yà tó gbé ẹjọ́, ìlú òyìnbó bíbà yìí ló ń gbé, orí ẹ̀ pé ó mọ ọ̀kan tó ń ṣe. Ṣé kò tí ní ìgbà tí mi sọ ìtì yé yín? So ẹ gbàgbé ń pa yẹn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé mọ́mì.
Òkúrú ẹ jẹ́ fi àyè sílẹ̀ fáwọn aláwẹ̀.
Ẹ ṣeun mọ́mì wa.